Fún mi.
Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀ òun pòun lórí ọjà bẹ́ẹ̀?
Àǹtí mi ló mú wá tí wọ́n ní ọmọ ọ̀nà oko kan náà ni àǹtí mi ti kú ní àbájọdé lónìí. Àṣìdátù Àkànjí, ọjà tí ọ̀dà ni, ọjà tí ọ̀dà, orí òkú, orí òkú.
Ohun tó gbé mi débì ni wípé a máa ń fi ènìyàn ṣe ètùtù ọlà. Àwọn ẹni tó bá dẹ̀ tí ń kú lára pààtì wọn, a máa ń tà. No, kì í ṣe èmi ni, èmi ò fọ́yàn lórí mi dẹ̀ ṣáà ládàrí, but ilé mi ni wọ́n ti máa ń ṣe. Ara àwọn tá a jọ ń ṣe òun ni Ahmed, but àwọn ọlọ́pàá ò tí ì rí mú, wọ́n ní kán jẹ́ ká lọ mú un. Ó ń gbé Ọ̀jọ́. Ara àwọn tá a jọ ń ṣe ni Kùráìsì Yakub, Àríkéúyọ̀ ló ń gbé. Bàbá ẹ̀ ni ìmáàmù gbogbo Àríkéúyọ̀. Ọdún yìí náà ni.
Bẹ́ẹ̀ nínú ìwádìí wọn náà ti mú yín gbà kan rí lọ́dún 2016 tí wọ́n fi yín lẹ̀.
2016 tí mo ṣẹ̀ṣẹ̀ dé àdúgbò ọ̀dọ̀ mi, mi ò ṣe. Mo travel ní ọdún yẹn, mo dé. Mi ò mọ̀ bóyá wọ́n ń sin òkú kankan. Mo dẹ̀, bí mo ṣe dé lálẹ́ ọjọ́ yẹn, ọ̀rẹ́ mi kan bá mi. Mo ṣẹ̀ṣẹ̀ délé mi ni. Mo ní kó ilẹ̀ ti ṣú kó má lọ sílé. A dẹ̀ jọ sùn, mo wà ní orí bí mo ti ń yan náfìlà lọ lóru. Ibẹ̀ ni mo ti gbúròó ìbọn ní lẹ́yìn ìta ní nǹkan bíi 10 after. Gangan ni mo máa ń mọ́pọ̀lọpọ̀ wá bí àwọn tá a bá fẹ́ bá lò ní torí ọ̀rọ̀ dé gbangba wálíà.
Kí ló sún yín débẹ̀ tó sún yín débẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀?
Àwọn ọmọ tá a máa ń bá lò náà ni.
Nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́ ò fààyè gbàrú nǹkan báyìí, kí ló sún ẹ̀yin tẹ́ ẹ fi rò pé kí ẹ máa ṣerú nǹkan báyìí?
Ṣé owó pọ̀ ń bẹ̀ ni àbí?
Ìsítọ́wọ́ ọlọ́pàá ti wá tẹ̀ yín, kí ni èròǹgbà yín báyìí?
Kò sí èròǹgbà mi tí ìjọba bá dáríjì mí, kò sí nǹkan kan fún mi mọ́, mi lè débẹ̀ mọ́. Ẹ̀ẹ̀kejì, ìjọba ti destroy ilé mi. So àbámọ̀ ìgbéwájú, ẹ̀yìn náà ni mò ń gbé. So.
Mo ní láti wá pariwo Malik Karim fún gbogbo ọmọ àgbáyé kí wọ́n gbà mí, kí wọ́n bá mi wọ́ ọmọ mi. Ọdún 5 tí bàbá wọn ti kú tí mo ti ń fi eyín káwọn ọmọ mi kí ni wọn ò rẹ́ nìkan. Ló bá dàárọ̀ ọjọ́ Sátọ̀dé bí wọ́n ṣe pé ìkan nínú àwọn ọkọ̀ wa nu pé ẹ máa bọ̀ wá sí police station Mọ́níyà, àwọn máa rí aṣọ Abdulmalik níbẹ̀. Mo ní hà, tèmi máa bá mi, gbogbo ará ẹgbà mi ni wọ́n bá lọ. Wọ́n tiẹ̀ kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́, wọn láwọn ò rí, wọ́n bá tún padà wá. Mò ń kírun asri lọ́wọ́ báyìí ní aago 4 gẹ́rẹ́ báyìí ní kọ̀ọ̀kan bá wọlé sórí fóònù mi, kódà ìmọ̀ fóònù ìmẹ́ni tó pè mí jọ́ náà. Wọ́n sá pè mí, alájà alájà ń bolẹ̀ wà? Mo ní mo wà nínú ilé. Wọ́n ní ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, àwọn ti rí Malik. Mo ní à sí láàyè lẹ́sà kọ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ mi rí ná, àní ẹ sá máa bọ̀ wá. Mo ní bolẹ̀ wà? Wọ́n ní Mọ́níyà làwọn wà. Mi ì lè sáré. Mo wá pa àwọn èèyàn, mo ní ẹ tètè máa bá mi lọ. Mo ní wọ́n láwọn ọ̀rọ̀ ọmọ mi Malik. Ọjọ́ Wednesday jẹjọ́ lọmọ mi jáde nínú ilé. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ń ṣe party, end of year party ló bá lọ. Mo bá rí, mo ní Malik, mo ní bo ló ń lọ? Ó ní òun fẹ́ sáré jáde ń bẹ̀ ni. Àwọn tí wọ́n wá rí, wọ́n wá ní ẹni wọ́n sá ń pè é, wọ́n sá ń pè kíkà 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 mọ́dà. Lọ́ba àdìjọ́ lé alẹ́ ọjọ́ Wednesday òun kọ́ mọ́ ó wọlé àmọ́rọ́ mọ́. Ara àwọn tí wọ́n wá jọ rìn, àwọn náà ni wọ́n wá rí. Àwọn mọ̀ pé WhatsApp nọ́mbà rẹ̀ kò máa lọ. Àwọn pé Facebook rẹ̀, àwọn tẹ̀sí ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn pé kọ́ rẹ̀, kọ́ Malik ọlọ́mọ ní à, mo máa rí nǹkan gbogbo ẹ̀yìn ìyẹn gbà mí. Látijọ́ náà láti kù sí láti ń wá títí kó tó di Saturday tọ́lọ́run wá pé ká fi rí. Èyí tí mo wá fẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé kẹ́ fi ràn mí lọ́wọ́ ni pé ìdájọ́ òdodo mo fẹ́ lórí ọmọkùnrin yóò dá mi lóró o. Ọdún 5 tí mo ti ń káwọn ọmọ mi kí lélẹ́yìí, ọdún 5 ni. Malik yìí kèé jẹ jìnnà lájẹ jìnnà mo máa ń pè máa lọ́kọ̀ ọ̀yẹ́ ẹ̀ kò ní jẹ jìnnà, ọmọ mi ò máa porí lẹ́nu. Wọ́n dá mi lóró, wọ́n dá mi lóró o. Ṣùgbọ́n tó bá jẹ́ kí n gbá bí ìpadà ni pé mo gbọ́ nínú ìròyìn tí wọ́n ròyìn níbi ó yẹ Nàìjíríà kan ni wọ́n lé mi, wọ́n ní ọmọ mi lọlé ológun, ọmọ mi lọlé ológun. Oògùn ni bàbá yìí fi bọ́mọ mi sọ̀rọ̀, oògùn lè bá sọ̀rọ̀. Malik jẹ jìnnà rárá rárá. Tí Malik bá lọ, tó bá kírun, tó bá darí, yóò wọlé padà ni. Tó bá wọlé padà, yóò lórí fídì, yóò gbá bọ́ọ̀lù, yóò wọlé ni. Ọmọ mi ò jẹ́ jìnnà, oògùn làfáà yìí fi pọ̀ ọmọ mi.
Ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà olójẹ́ wa ké fún yín. Màlíkì wọ́n ti pa ni, wọ́n ti pa náà ni, wọ́n ti pa Màlíkì. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ọkùnrin yìí níjọ́ náà yìí pé ọmọ tó pa ìyá aago mélòó lọ pa? Ó láago 2 lòún pa. Mo rò pé aago 2 tọmọ mi ti dọ́dọ̀ rẹ̀ yìí náà ló ti pa Màlíkì. Ní ọjọ́ àlàrúbá sí ọjọ́ sátọ̀dẹ̀, ìdààmú tí mo dààmú, ìfẹ́ ríbi tí ìfẹ́ lọ́tàn, ó fẹ́ bá mọ́nì mi, ó fẹ́ bàjẹ́ fún mi. Ní àárín ọjọ́ 4 tí mo fi dààmú, ó ti di wàhálà nínú ẹbí tó jẹ́ pé gbogbo wọn wọ́n ń jà ní. Só ti yé yín? Ìdájọ́ òdodo mo fẹ́ lórí àfa yìí o. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ ọmọ Nàìjíríà, torí mò ń gbọ́ tí wọ́n ń sọ yí pé ẹ̀yin àfa yìí ti fẹsẹ̀ fẹ́, àfa ò fẹsẹ̀ fẹ́ o. Ẹ gbà mí ní ibi tó pa Màlíkì sí. Ṣe rí ní ọjọ́ Wednesday tó ti mú Màlíkì láago 2 tó ti mú délé rẹ̀ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti pa Màlíkì. Só ti yé yín?
Orúkọ mi ni Sherifuddin Ayede, the general chairman of Okegbemi Community Association Seriki Olosaoko. Naam, ní ìjọ alẹ́ Alárùbá, torí pé Ọlọ́run ní kí Seriki Òkègbèmí kó tóbi díẹ̀, a wá pín sóònù sí ọ̀nà mẹ́ta fún àwọn iṣẹ́ takuntakun táwọn ESCO wá ń ṣe káfí lè máa rí kọ́lọ́mọ túnà sí àwọn oníṣẹ́ ẹbí. Ìgbà tó di lálẹ́ ẹjọ́ Àlàrúbá yẹn, èmi tiẹ̀ ti parí àdúrà tó yẹ kí n ṣe ní ọ̀kan náà àwọn tó jẹ́ unit chairman mi ló bá pè mí pé Afáyédé, ẹ máa bọ̀ wá o, kí ló ṣẹlẹ̀? Òun àtàwọn ìgbìmọ̀ yòókù wọ́n ní báyìí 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 tó ṣẹlẹ̀ ní pẹ̀lú pélé pélé wo ń bẹ̀? Wọ́n ní pélé kan náà ní tí ń bẹ ládùúgbò. Kí ló tún ṣe? Wọ́n láwọn rí tí ọ̀kadà kan gbé lọ, ó gbé àpò funfun dání. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Máyì ṣe sọ, èèyàn gbọ́dọ̀ tara gẹ́gẹ́ bí ọmọlúàbí àti ìjẹ́ àfa téèyàn jẹ́. Ó dà, kí ni tẹ́ ẹ fẹ́? Wọ́n ní táwọn fẹ́ ń bẹ̀ ni pé àwọn fẹ́ kí n dìde sí i ká sì jọ lọ sí ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Ọ̀dà tó wá ṣe pé ń tẹ́ fẹ́ náà nù, ó ti yá náà nù. Láti alẹ́ àlárúbá wọn láti kù sí ìrìn a lọ láti to 11, 25 minutes to 11 láti jáde kò ní Sẹ́ríkì Òkègbèmí. Ó fi di aago 1 òru la tó padà sínú ìlú. Bá a ṣe kúrò ní ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n dàrẹ́ tiwa sí police station Mọ́níyà. Láti ibẹ̀ wọ́n tó bá di láàárọ̀ Àlàmísì ká padà wá, DPO ń bẹ ní ọ́fíìsì. Ìgbà tí ó di ní alẹ́ àárọ̀ Àlàmísì, èmi àti coordinator Àmọ̀tẹ́kùn àti jọ sọ̀rọ̀, àwa náà dákẹ́ àdúrà torí pé nǹkan tí ń ṣẹlẹ̀ ní Òkègbèmí kò sẹ́nì kankan tí ó lè bá a náwó àtúnṣe sí bí ẹ bá ṣe ọba tó ní wá. Naam, mo ní kí ni coordinator yẹn, ó ní kí n mo fẹ́, mo ní tí mo fẹ́ mbẹ̀ ni pé mo fẹ́ kẹ́ wá sí Sẹ́ríkì. Ẹ̀mí mi ń sọ báyìí sọ báyìí, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹnu tí ń kun ọmọkùnrin tá à ń pè ní Mohammed, kìí ṣe àfà, tọ́ọ̀gì ni, ológun ni, aláwo ni. Àfà tí máa ń bá àfà ló kọjá kìí ṣàfà, wàláhì àṣìmù gbọ́. Naam, ńgbà tó wá dàbá yẹn, coordinator yẹn pè mí pé àwọn tí ń bọ̀ wá o. Mo ní ẹ mọ̀ bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ní tó bá gbà náà láàfún á san bó ṣe ká sanwó epo. Mo pa àwọn esco mi àtàwọn ìgbìmọ̀ àtìlú àti pé bíbam àṣà lọ. Sọ́kàwé kan bẹ lẹ́yìn kùlé ilé ọ̀dọ̀ rẹ̀, ó ti di, ó gbẹ́ kànga kan, that is 40 feet. Yèpẹ̀ tó kó jáde mẹ́, wọ́n ti fi fill sọ́kàwé yẹn. Bó ṣe di pé coordinator yẹn débẹ̀, wọ́n tanná sí sọ́kàwé, ó rí i. Èmi àti DPO Mọ́níyà náà àjọ sọ̀rọ̀. Wọ́n ní, "Àfà, kí ni evidence tẹ rí?" Mo ní, "Yes sir, ẹ̀ n tí mo sọ ẹ̀ bá já sí, èmi ni general chairman. Bó bá sì dáa, wọn ò pèrè ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó bá kú díẹ̀ káàtó, wọn ò pèrè ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àlẹ́ nìkan kà máa lọ́lọ́run ọba tí ń rí gbogbo ojú tójú kan ò lè rí." Bá a ṣe kò sínú coordinator rí owó gbogbo nulẹ̀, ó ti rí n tí ó fún mi lábọ̀ lẹ́yìn ni pé, "Àfà, bẹ́ẹ̀ ṣe wí, bẹ́ẹ̀ ṣe rí, bẹ́ẹ̀ náà lóòótọ́, aládùúpẹ́." Ó wá ní ẹ̀ gbọ́dọ̀ sọ síta o, torí kó mọ̀ di tí yóò broadcast, torí pé àwọn format ń bẹ nínú ìlú tàjọ ń gbé. Aṣáájọ fìmọ̀ láàrin ara wa. A gba ọ̀dọ̀ DPO lọ, a lọ lè bá DPO ní council. DPO ní tó bá di ní alẹ́ bí aago 7 kí n padà wá gbé àwọn àti mọ́tò patrol. God so good, Ọlọ́run ò yọ̀ǹda lálẹ́ jọ̀hún.
Nígbà di alẹ́ Thursday, a padà sílé, èmi àtàwọn esco kò sóorun mọ́. Nígbà di Friday, àárọ̀ Friday, DPO ní kí n padà wá, èmi àtàwọn ìgbìmọ̀ mi. Báwo ṣe di pé adébẹ̀ nìyẹn, àṣà ń bá lọ. Ó da alẹ́ Friday báyìí, mo fẹ́ sùn, bẹ́ẹ̀ ni mo rí kọ́ coordinator ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn náà bá ní alihamudulilayi o, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ń gbọ́. Wọ́n lọ́wọ́ ti tẹ Mohammed Adékúnlé Abíọ́dún, ọwọ́ ti tẹ àbí kí ni wí, ó ti dá. Ẹ̀yin community, ó yẹ jẹ́ ká lọ. Bá a ṣe kù sínú àbá níbi tí lọ́dọ̀ àwọn ọlọ́pàá ní DCB tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, gbogbo wa lọ àbá ọkàn wa kọ́kọ́ balẹ̀. So ìgbà tó yá, wọ́n ní ká máa lọlé, tó bá dàárọ̀ Saturday ká padà wá. A padà lọ láàárọ̀ Saturday, àwa ti DPO sọ̀rọ̀ àti àríǹjì ní òru yẹn náà ni àti pé iléeṣẹ́ Àgídìgbò àti gbogbo ayẹyẹ àti àti fọwọ́sowọ́pọ̀. Bá a ṣe ń bọ̀ wá náà láti pé àwọn ìlú láti jí ìlú kalẹ̀, àwa ṣàìsùn láti bí aago 12 alẹ́ ọjọ́ Friday tí mọ́júmọ́ Saturday. Ìgbà tó di tó 5 la lọlé, 7 báyìí láti pàdé ní station Moniya. Láti bẹ̀ gbogbo wọn ti tẹ̀lé wa wá sí Sẹ́ríkì ní Òkègbèmí láti lè wá wo ní tí àwọn ìlú fi imú kẹ́fín. Ìgbà tí ó di láàárọ̀ Saturday, DPO àtàwọn Àmọ̀tẹ́kùn, area commander, gbogbo wọn, state high day, wọ́n ṣàti dé sí ọ̀dọ̀ wa. Wọ́n ní kí nìkan náà àwọn ìlú bọ́ síbi kànga yẹn, uncompleted well òun ni ó wá da páànù dé, wọ́n sí, wọ́n tan torchlight sí, wọ́n rí, wọ́n ní ah, wọ́n wọnú ilé káàkiri. Instantly náà ti make arrangement, wọ́n ní kàn ra Àìsà, wọ́n sà make gbogbo kí wọ́n pa àwọn panápaná kí wọ́n tó dé. Àwọn nínú àwọn landlord wa àṣà ti wá ládà àti ṣe gbogbo ẹ̀yẹn yẹn, wọ́n ti gbé lé, wọ́n ti gbé kíní ládà àwọn NEPA yẹn dọ́bù, wọ́n gbé bọnú kòtò kànga yẹn, tí ń já sí pé kíní ládà yẹn orí èèyàn gangan ni ládà yẹn wà. Èèyàn tí wọ́n rí gbé jáde, èèyàn mẹ́ta, yàtọ̀ sí àwọn egungun tó ti wà ń bẹ̀, tí ń já sí wípé ń ti ń ṣe kínní ìbọ̀ ó ti pẹ́, 2016 ló ti bẹ̀rẹ̀, àmọ́ Ọlọ́run ò mú un.
Èsì.
Ó di 2017, ó bẹ́ ẹran àgùntàn tó ní oyún nú. Ọ̀rọ̀ yẹn ń bẹ nínú ó ti wà ní station Moniya, ń bẹ ní Ìyágànkú. Tọ̀ sẹ́sìn mọ́pọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, béèyàn bá ti mọ̀yàn yóò bọ́ ń bẹ̀, bí ó ṣe ní bọ́m̀bẹ̀ eléyìí là wá fún. A rí gbọ́ bí oṣù 2, ẹja sọ pé June, oṣù kẹfà, torí pé ńgbà tá a sì rí túnà ló tó tẹ̀ wá lọ́wọ́, ló tẹ gbogbo àwọn community ní ọwọ́ ń pé ọmọ kan sọnù ní ìdí òkè. So mo gbàgbé ọkọ ọmọ yẹn, but trailer Dékọ́lá, trailer mẹkáníìkì ní í ṣe. So ọmọ yẹn náà wà nù rẹ̀, torí pé nínú àwọn tí wọ́n sì mú ọ̀daràn yẹn, ń jó yé àwọn ọlọ́pàá, ó dẹ̀ jó yé wa pé òun ló ń ra ẹsẹ̀ ọmọ yìí, ẹsẹ̀ ọmọ tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ méjì ní oṣù kẹfà. Tọ́ tí Malik yìí náà the same thing, wọ́n gé orí, wọ́n gé ọwọ́ méjèèjì, wọ́n gé ọrùn ẹsẹ̀ méjèèjì, tí ń jásí pé inú òkùnkùn làwa Òkègbèmí Sẹ́ríkì láwà, torí pé ẹni tí ó ṣiṣẹ́ ẹbí kò ní wọnú ìlú lọ́sàn-án gangan láti wá ṣe. Alẹ́ ni wọ́n ń wọlé, òru náà fi ń wá gbé. Wọ́n fi ọ̀sán ṣiṣẹ́, tó bá di lálẹ́ mòrú wọn wá àníná àníná. Sẹ́mi pé níbi tí iná bá ń bẹ, àní a lè máa challenge ara wa. A ní security tó ṣe pé gbogbo ẹni bá rí kó kọjá, kódà bí ọlọ́pàá kọjá, wọn ò dàdún òwò tí ń bẹ lẹ́yìn ibùtù rẹ̀ lọ́dọ̀ wa. Àmọ́ tó bá di lálẹ́ ńkọ́, so kélé orí ó di rí ẹ̀ mú lókun. Ọ̀tọ̀ lọ́kadà tí ó gbé wá lọ́sàn-án, ọ̀tọ̀ nìyí tí ó wá gbé lálẹ́. Ijó àlàrúbá ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yìí. Alárúbá náà lọ́lọ́run ní ẹ̀jẹ̀ ọmọ Màlíkì yìí ò ní sùn. Lóòótọ́ ti lọ o, àmọ́ Ọlọ́run fẹ́ tú láṣìírí, torí pé ó lóògùn pélé ni wọ́n sì ń pè. Kódà kò ṣeé kà, eégún yẹn tí ń bẹ nínú kànga yẹn, àwọn míì bẹ tí èèpẹ̀ ti bò. Àwọn ọlọ́pàá Mọ́níyà wọ́n try púpọ̀ àti Àmọ̀tẹ́kùn, wàláhì làásì, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn míì bẹ tí èèpẹ̀ ti bò mọ́lẹ̀, ká má ti sọ yìí tí ń bẹnu sọ́kàwé. Àmọ́ ọ̀rọ̀ Nàìjíríà yìí, béèyàn bá ti léèyàn tí ó gbìjà rẹ̀ lẹ́yìn Ọlọ́run, ń tọ̀ ẹni tó jẹ̀bi yóò sì jàre. Ìjọ àlàrúbá ló yanjú sẹ̀rẹ̀ lọ́sàn-án.
Wọ́n ti pa o.
Àmọ́ ń gbòdì lálẹ́ ń tó fẹ́ wá gbé ní unit chairman àtàwọn sọ́nsí ni wọ́n ń rí lọ́lọ́run tún náà sí rí kinní yẹn. Gbígbé tó fẹ́ gbé ọ̀kadà tó bá dẹ̀ ti wá yẹn, òun máa wà standby lérò ọ̀kadà, kò ní sọ̀kalẹ̀. Wọ́n wá challenge ọlọ́kadà káwọn yẹn tó pera wọn dé, ó ti kì í mọ́lẹ̀, ó ti lọ. Èèyàn márùn ló ti dè tó ti mú báyìí. Àwọn yòókù ń sá ni wọn ò tí ì rí wọn mú. A sì máa ń pẹ́ bọ́ọ̀lù bá ṣe tán láti mú yàn, àmọ́ sọ́ọ̀lẹ̀ lọ́lọ́run mú.
Fóònù bàyànbàyàn.
Ó ń wọ jàlábíà, aṣọ tí wọ̀gùn ò rí wọ̀. Ṣé ẹ ti ń jèrè ọmọ nu? Ọmọ 20 years, ọmọ 16 years, ṣé ẹ ti ń jèrè ọmọ nu? Kíní yẹn wọ́pọ̀ láàrin obìnrin. Àwọn obìnrin tí wọn ò rántí ọjọ́ ọ̀la. Ẹ kàn bímọ ni. Ọmọ wa mówó wálé, ẹ̀ lè sọ pé níbo ló ti rówó. Ìyá mi gan ọmọ kan tí ń jẹ́ yahoo, ìyá mi gan ọmọ kan tí ń jẹ́ foster. Yóò rò bóyá ọmọ òun ń ṣiṣẹ́ ni. Ìyá mi ọmọ pé àṣẹ wọn máa ń múrú àwọn èèyàn báwọn ni. Ṣé bówó èbó ni? Ṣé wọ́n wá wá láti ìlú èbó wá mú wọn ni? Ẹ wòye tó ṣẹlẹ̀ lábẹ́òkúta, àáfàá tó ń górí èèyàn, òun ló kọ́kọ́ sóògùn fọmọ yẹn, ọmọ 14 years. Máa pè rẹ̀ ní ìsìn, ẹ máa gbọ́. Ọmọ 14 years, kí ló ń wá nílé ayé? Ọmọ secondary school, ó fẹ́ lówó ju bàbá rẹ̀ lọ, ó fẹ́ lówó ju ìyá rẹ̀ lọ. Ẹ dákun, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Àdàpé olè ní kinní yìí. Ìjọba ti mú wọn, ìjọba ń gbowó lọ́wọ́ wọn. Gbogbo ilé tí wọ́n bá kọ́, ìjọba ń gbà á. Gbogbo mọ́tò tí wọ́n bá ní, ìjọba ń gbà á. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin òbí, ẹ gbọ́ nǹkan tí kinní yìí fẹ́ sọ. Mo fẹ́ fi hàn yín.
This is the Alfa who negotiated and deceived a 14-year-old boy into his place in order to remove his head for rituals and sell his remaining body parts. His name is Mohammed Adekunle, popularly known as Alfa Pele in Oyo State. And during a search in his house in Oyo State, about 7 headless and decomposing bodies and bones were discovered in a backyard soakaway and abandoned well in his house. However, the most disturbing of all is the discovery of the body of a recently missing 14-year-old Malik Karim, who lives with a single mother in the same community with the Islamic cleric. The 40-year-old Alfa Mohammed, who is supposed to be a cleric and custodian of Islam, has now become a terrible cannibal who uses and sells human bodies for rituals. Malik was sold out by one of his friends to the Alfa in exchange for money, contrary to the reports making rounds that the 14-year-old boy and the spears had gone for money rituals in order to become sudden billionaires. According to the reports from the community leaders and Karim's family, the 14-year-old boy was only another victim out of the numerous evil doings of the Islamic cleric.
Ṣé ẹ ti gbọ́? Ọmọ 14 years, wọ́n kóra wọn lọ sóògùn.
Malik's head, hands, and feet were already missing as at the time his remains was discovered at the Alfa's premises. And presently, the 40-year-old Islamic cleric and some of his accomplices, including the woman who bought Malik's head at the sum of 150,000 naira, has now been arrested by the police, while manhunt is still ongoing to apprehend the remaining fleeing suspects, working together with the Alfa.
Obìnrin tó ra orí rẹ̀, 150,000 naira ló ra orí.
150 lọ́tà fún mi.
Ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń tà fún ìdàbò ti tarú ẹ̀ rí?
Ọ̀tarú ẹ̀rí o, tarú ẹ̀rí fún mi.
Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀ òun pòun nírú ọjà bẹ́ẹ̀?
Àǹtí mi ló mú wá tí wọ́n ní ọmọ ọ̀nà oko kan náà ni. Àǹtí mi ti kú ní àbájọdé lónìí. Ràṣídátù Àkànjí. Ọjà tí ọ̀dà ni, ọjà tí ọ̀dà. Orí òkú, orí òkú.
Ohun tó gbé mi débì ni wípé a máa ń fi ènìyàn ṣe ètùtù ọlà. Àwọn ẹni tó bá dẹ̀ tí ń kù lára páàtì wọn, a máa ń tà. No, kì í ṣe èmi ni, èmi ò fọ́yàn lórí mi dẹ̀ ṣáà ládàá rí, but ilé mi ni wọ́n ti máa ń ṣe. Ara àwọn tá a jọ ń ṣe òun ni Ahmed, but àwọn ọlọ́pàá ò tí ì rí mú, wọ́n ní kán jẹ́ ká lọ mú un. Ó ń gbé Ọ̀jọ́. Ara àwọn tá a jọ ń ṣe ni Kùráísí Yakub, Àríkéwúyọ̀ ló ń gbé. Bàbá ẹ̀ ni ìmáàmù gbogbo Àríkéwúyọ̀. Ọdún yìí náà ni.
Bẹ́ẹ̀ nínú ìwádìí wọn náà ti mú yín gbà kan rí ní ọdún 2016 lọ́tún fi yín lẹ̀.
2016 tí mo ṣẹ̀ṣẹ̀ dé àdúgbò ọ̀dọ̀ mi, mi ò ṣe.
Mo travel ní ọdún yẹn, mo dé, mi ò mọ̀ bóyá wọ́n ń sin òkú kankan. Mo dẹ̀ bí mo ṣe dé lálẹ́ ọjọ́ yẹn, ọ̀rẹ́ mi kan bá mi, mo ṣẹ̀ṣẹ̀ délé mi ni, mo ní kó ilẹ̀ ti ṣú kó má lọ sílé. A dẹ̀ jọ sùn, mo wà ní orí bí mo ti ń yan náfìlà lọ lóru. Ibẹ̀ ni mo ti gbúròó ìbọn ní lẹ́yìn ìta ní nǹkan bíi 10 after. Gangan ni mo máa ń mọ́pọ̀lọpọ̀ wá bí àwọn tá a bá fẹ́ bá lò ní torí ọ̀rọ̀ dé gbangba wálíà.
Ẹ kí ló sún yín débẹ̀ tó sún yín débẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀?
Àwọn ọmọ tá a máa ń bá lò náà ni.
Nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́ ò fààyè gbàrú nǹkan báyìí, kí ló sún ẹ̀yin tẹ́ ẹ fi rò pé kí ẹ máa ṣerú nǹkan báyìí?
Ṣé owó pọ̀ ń bẹ̀ ni àbí?
Ìsítọ́wọ́ ọwọ́ ọlọ́pàá ti wá tẹ̀ yín, kí ni èròǹgbà yín báyìí?
Kò sí èròǹgbà mi tí ìjọba bá dáríjì mí, kò sí nǹkan kan fún mi mọ́, mi ò lè débẹ̀ mọ́. Ẹ̀ẹ̀kejì, ìjọba ti destroy ilé mi. So àbámọ̀ ìgbéwájú, ẹ̀yìn náà ni mò ń gbé. So.
Ẹ̀yin tẹ́yìn.
Mo ní láti wá pariwo Malik Karim fún gbogbo ọmọ àgbáyé kí wọ́n ó gbà mí, kí wọ́n bá mi wọ́ ọmọ mi. Ọdún 5 tí bàbá wọn ti kú tí mo ti ń fi eyín káwọn ọmọ mi kí ni wọn ò rẹ́ nìkan. Ló bá dàárọ̀ ọjọ́ Sátọ̀dé bí wọ́n ṣe pé ìkan nínú àwọn ọkọ̀ wa nu pé ẹ máa bọ̀ wá sí police station Mọ́níyà. Àwọn máa rí aṣọ Abdulmalik níbẹ̀. Mo ní à, tèmi máa bá mi, gbogbo ará ẹgbà mi ni wọ́n bá lọ. Wọ́n tiẹ̀ kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́, wọn láwọn ò rí, wọ́n bá tún padà wá. Mò ń kírun asri lọ́wọ́ báyìí ní aago 4 gẹ́rẹ́ báyìí ní kọ̀ọ̀kan bá wọlé sórí fóònù mi, kódà ìmọ̀ fóònù ìmẹ́ni tó pè mí jọ́ náà. Wọ́n sá pè mí, "Alájà, alájà, ń bolẹ̀ wà?" Mo ní mo wà nínú ilé. Wọ́n ní ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, àwọn ti rí Màlíkì. Mo ní à sí láàyè lẹ́sà kọ̀kọ́ tiẹ̀ kọ́kọ́ mi rí ná, àní ẹ sá máa bọ̀ wá. Mo ní bolẹ̀ wà? Wọ́n ní Mọ́níyà làwọn wà. Mi ì lè sáré. Mo wá pa àwọn èèyàn, mo ní ẹ tètè máa bá mi lọ. Mo ní wọ́n láwọn ọ̀rọ̀ ọmọ mi Màlíkì. Ọjọ́ Wednesday jẹjọ́ lọmọ mi jáde nínú ilé. Ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ń ṣe party, end of year party, ló bá lọ. Mo bá rí, mo ní Màlíkì, mo ní bo ló ń lọ? Ó ní òun fẹ́ sáré jáde ń bẹ̀ ni. Àwọn tí wọ́n wá rí, wọ́n wá ní ẹni wọ́n sá ń pè é, wọ́n sá ń pè kíkà kíkà kíkà. Múdà lọ́ba díjọ́ lé alẹ́ ẹjọ́ Wednesday òun kọ́ mọ́ ó wọlé àmọ́rọ́mọ́. Ara àwọn tí wọ́n wà jọ rìn, àwọn náà ni wọ́n wá gbé. Àwọn máa pe WhatsApp nọ́mbà rẹ̀, kò máa lọ. Àwọn pé Facebook rẹ̀, àwọn tẹ̀sí ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn pé kọ́ rẹ̀ kọ́ Màlíkì ọlọ́mọ ní mo máa rí nǹkan, gbogbo ẹ̀yìn ìyẹn gbà mí. Látijọ́ náà láti kù sí láti ń wá sí kó tó di Saturday tọ́lọ́run wá pé ká fi rí. Èyí tí mo wá fẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé kẹ́ fi ràn mí lọ́wọ́ ni pé ìdájọ́ òdodo mo fẹ́ lórí ọmọkùnrin yóò dá mi lóró. Ọdún 5 tí mo ti ń káwọn ọmọ mi kiri léyìí.
Àánú ò dákẹ́ àdúrà torí pé nǹkan tí ń ṣẹlẹ̀ ní Òkègbèmíga yẹn uncompleted, tá a bá lérò ọ̀kadà kò ní sọ̀kalẹ̀. Wọ́n wá challenge ọlọ́kadà káwọn yẹn.
Ẹ sọ fún mi, ọmọ 14 years tó lọlé olóògùn tó kún fẹ́ sóògùn owó, òun náà wọ́n padà gé lórí tán, ta orí rẹ̀ ní 150,000. Àwọn tí wọ́n gé orí rẹ̀, wọ́n wá ń bẹ̀bẹ̀ pé kíjọba ṣàánú òun, wípé ó fò ìdí méjì, wípé òun ti ṣọ́ọ̀tì ilé, òun sì ti ṣọ́ọ̀tì ayé òun báyìí, pé òun ò ní débẹ̀ mọ́. Ṣé ìjọba àtọmọ tó pa, ṣé wọ́n ṣàánú rẹ̀? Ìyá ọmọ ò ní gbà. Ìwọ náà ò ṣe mọ́ ọmọ bíbí inú rẹ kó ta ní 150,000, tọmọ rẹ ní 150,000 náà. Ìjọba ò ní gbélé fún ọ. Àáfàá gerigeri, àáfàá wúkúwúkú, ìjọba ò ní gbélé fún ọ. Àáfàá wúkúwúkú, ìjọba ò ní gbélé fún ọ.